Àǹtí Ṣeun, kò pẹ́ bá a ṣe ń sọ̀rọ̀, torí pé ìyá mi gbọ́ wípé tẹ́ ẹ bá ti abẹ bọ ọmọ yẹn lára, tó bá ti kú, ó parí. Ṣe bá ọmọ yín ló kú, ọmọ òun tó wà ní ẹ̀kọ́ kò gbọdọ̀ ṣe o. Ọwọ́ ìyá mi bá bọ́, eré ló sá wá síbi tí mo gbé mi sí. Ẹ má gbé wọ tíátà o, ẹ má gbé wọ tíátà o. Wọ́n ló ti rẹ ọmọ yìí, ọmọ tó wà ní ẹ máa kú, ẹ má gbé wọ tíátà o, ẹ má gbé wọ tíátà o. Fóònù bàbá, fóònù bá tún ring. Ìyá mi bá gbé fóònù fún mi, ó bá gbọ́, "Hello, hello, ẹ bá mi gbé fún Táyé." Ẹ bá gbé fún mi. "Hello, Táyé lolú, wà bí láyọ̀ tàlàfíà, wà bí tibitire, wọn ní fọ̀bẹ gbẹ̀bí ẹ, ewọ ní òun fọ̀bẹ gbẹ̀bí ìyàwó ilé tiwa, ìwọ ni o, wà bí láyọ̀ tàlàfíà." Bí mo ṣe gbọ́ ilé báyìí, kò pẹ́ sígbà yẹn, mo pariwo, "Mo fẹ́ gbìn o, mo fẹ́ gbìn o, yéé, ìgbẹ́ ń gbọ̀n mi o." Arábìnrin ní bóun ṣe bímọ nìyẹn. Bó ṣe wá bímọ tán, ó bí ọkùnrin méjì làǹtìlanti, ìbejì. Kó tó gbọ́n mu ẹ̀wọ̀n jáde tán, àwọn òbí ẹ̀ ti dé. Àwọn òbí Ṣéun ti dé. Bọ́n ṣe dé báyìí, ìyá mi rí wọn, wọ́n kíra wọn. Ìyá mi ń ṣèyìn burúkú, àmọ́ bó ṣe ro ọ̀rọ̀ ẹ̀kọ́ ló ṣe rí. Kódà bẹ́ẹ̀ mi gan ṣe rò kọ́ mo ṣe rí wípé ń wà lóyún bímọ láì ní bàbá, láì lọ́kọ. Bí ìyá mi ṣe gbìyànjú tó, tí mo lè jẹ́ ọmọ tó gbọ́n, ń bá bọ́kùnrin méjì. Wọ́n ṣàṣe gbogbo ẹ̀. Wọ́n ní ilé tàwọn àtẹ̀lé àwọn máa ń jẹun, àwọn ò kí ń jẹ ẹyọ, àwọn ò kí ń jẹ gbá, pé kí màá mi jọ kó jẹ́ kí n máa tẹ̀lé àwọn lọ. Ah, tẹ̀lé yín lọ bó ni, mi ò mọ yín. Wọ́n ní ah, kí n kàn jọ. Ó ní ó dáa náà gbà ní. Ìyá mi sàní rárá o, òun ò mọ yín o, ilé tòun. Ó ní òkè. Ká tó wí ká tó fọ̀, bó ti wà nílé mọ́mì mi o, wọ́n ti discharge wa níjọ́ kẹta torí àwọn stress yẹn. Sójọ́ kẹta la kúrò ńbẹ̀. Nígbà tá a délé, àwọn ìyá kọ́ mi wọ́n padà sọ́hùn, àwọn ìyá bọ̀bọ́, àwọn ìyá Ṣeun wọ́n padà sọ́hùn. Mọ́ mi tọ́jú mi, wọ́n ní wọ́n bá ti bá wa ṣe ibẹ̀ yẹn lẹ̀. Wọ́n ní kí wọ́n má fún mi lóúnjẹ mi pọ́ bẹ́ẹ̀ nìkan máa yẹ fún mi lóúnjẹ o, pé mo lè mu tíì o, bọ̀ mi lè jẹ nǹkan oníyọ̀. Ó di ẹ̀yìn ìjọ́ kẹsàn-án kí n tó lè jẹ ẹ̀ẹ́n àtẹ́. Wọ́n ní tí bá jẹ nǹkan bẹ́ẹ̀ yẹn pé ó lè ṣekú pa àwọn ọmọ yẹn o, èèwọ̀ lé àwọn ni, àbí kíkan míì tiẹ̀ máa ṣe wọ́n. Kí ni mọ́ èmi gbélé sí? Kò jẹ́ kí n oníyọ̀kẹ̀ láyéláyé, ó látẹ̀yàn náà ni, àmọ́ òun ò lè gbà kó máa gbé mi lọ. Ìgbà tó di ìkó 11, Ṣeun dé. Bó ṣe dé tó rọmọ, ẹ má wulẹ̀ tí ì sọ láti inú ẹ̀jẹ̀ gan làwọn ìyá ẹ̀ ti ń sọ pé, "Ah, Ṣeun rèé o, Ṣeun rèé o," toró nìkan náà àwọn ọmọ yẹn tó tọ́ ọbẹ̀ ní ṣe, ah, wọ́n ní Ṣeun rèé. Ṣeun ò ní ìyá mọ́, àmọ́ àbúrò ìyá wọn kan, ah, àbíamọ ni wọ́n. Nàbà ni ìyàwó Ṣeun ò gbọ́dọ̀ gbọ́ o, secret ni o, láwọn ti gbọ́. Wọ́n ṣàṣe gbogbo ẹ̀. Wọn ò mọ̀ lẹ́yìn kó mọ wọn tá a ṣe kó mọ ilé wa náà mo wà, but àwọn ìyá kọ́ mi yẹn wọ́n máa ń wá, tó má dẹ̀ wà, wọ́n á lè sùn. Ìgbà míì ìjọ́ kejì wọ́n á lọ, ìjọ́ kó mọ ibẹ̀ ilé wa náà ti ṣe gbogbo ẹ̀ pé káriwo má bàa sọ síta. Ṣe ó ní kókò lọ gbalé nítòsí mọ́mì mi fún mi. Mọ́mì mi sọ pé rárá, àwọn ò gbà, àwọn mójútó mi, pé tí omi bá ti pósù 6, ẹ̀ ẹ̀ wọ́n lọ gbalé nítòsí fún mi. Ṣòun wá, wọn sọ ní tì àṣekó mọ́ ó lọ. Lẹ́yìn ìgbà yẹn, ó máa send owó sí wa, ó máa send owó wa òkè. Àǹtí Ṣeun, mi ò mẹ́ni tó lọ sọ fún ìyàwó Ṣeun wípé ó fúnyàn lóyún, èèyàn bímọ fún, kò wá mẹ́ni tó jẹ́, kò mọ̀ pé mi ni. Nígbà tí ó bá Ṣeun fa wàhálà, ah, ìwọ fúnyàn lóyún, àtẹyún àtẹni náà, ikú máa jọ parí papọ̀ ni, àrùn máa jọ ṣe é papọ̀ ni, tí wàhálà ẹ̀ pọ̀ lé. Ọmọbìnrin bá pè mí, ó bá ní, "Ah, hello, àǹtí Táyé, ṣé òun pé ṣé òun ti fúnyàn lóyún ṣá, olórí burúkú ọmọ tó fún lóyún, ah, kéde kan." Mo bá ní, "Ẹ take it easy, ẹ ní sùúrù, kí ló ṣẹlẹ̀?" Ó bá sọ pé, ó bá dárúkọ tó sọ fún un pé kó lọ pé ìyàwó bọ̀ dẹ́ẹ̀kan tó pè òun pé Ṣeun ti fúnyàn lóyún, Ṣeun ti ṣe gbá kan. Báyìí jẹ́ ń sọ̀rọ̀, mọ́ mi wà lọ́dọ̀ mi, ìyá ẹni tó dúró gẹ́gẹ́ bí ìyá Ṣeun, àwọn náà wà lọ́dọ̀ mi. Kí ni mo fẹ́ sọ fún? Kí ni mo fẹ́ sọ fún pé ṣé kí n sọ pé mi ló fún lóyún ni, Kí tí kí n sọ pé mi ò mọ̀ mọ̀ ni, àbí kí ni mo fẹ́ sọ? Mo ń bọ̀.